Nígbà tí ọ̀làjú ti dé, tí ẹ̀sìn ọ̀làjú ti dé, tí àṣà ọ̀làjú, ó ti ń gba iyì kúrò lára àwọn ọba díẹ̀ díẹ̀ díẹ̀. Ọba tí wọn ò kọ́ lẹ́kọ̀ọ́, ìdí tí wọ́n ṣe ń sọ pé kéèyàn wọlé rò tàbí kó lọ sí Ìlòfì àbí wọ́n máa ń pè ní ìpèbí ńbòmíì, torí kán lè dá wọn lẹ́kọ̀ọ́ ni, torí kán lè sọ wọ́n di alágbára, ìrónilágbára, ìdánilẹ́kọ̀ọ́, ìfinimọlé ìnìtumọ̀ pé èèyàn lọ sílé rò. Ó yàtọ̀ káàkiri. Bòmíì wọ́n ṣoṣù 3, bòmíì wọ́n ṣoṣù 6, àwọn míì ṣe ń jọ́ 7. Bí ó bá ṣe ń jọ́ 7 gan, ẹ̀kọ́ yẹn tún lọ síwájú. Bá a ṣe sọ̀rọ̀ láwùjọ, bí ọba ṣe múlẹ̀ ìrùkẹ̀ lọ́wọ́, tí ìlù ń wí, bí ọba ṣe gbọ́ ìlù, torí ìlù kò síbi tọ́ba máa lọ tí ìlù ò ní tẹ̀lé. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, àwọn onílù ni ó mọ̀. Bó bá yẹ kọ́ba ó dìde níbì kan, àwọn onílù ni ó ǹde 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 ọba ṣòkòtò. Ó gbọ́dọ̀ lè máa gbọ́. Tí àlejò kan bá ń wá ọba bọ̀, tó bá wà nínú yẹ̀wù, oní ìlù ni ó ti máa wí pé lágbájá ọmọ lágbájá ní ń bọ̀ yìí o, ọmọ kìíní, ọmọ kìíní ilé, ọba ó ti mọ̀. Tó bá ṣe ẹni tó fẹ́ rí ni, yóò ti sọ. Tó bá ṣe ẹni tí ò fẹ́ rí, yóò ti ọba tí ò wá mọ gbogbo èyún. Orúkọ mi, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà Awo ìlú Òṣogbo. Ojú tí èmi fi wò ó, ó dàbí ẹni pé ọ̀làjú, àṣà ọ̀làjú, ẹ̀sìn ọ̀làjú àti òṣèlú òun ni ó dàbàrú àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. Ní ìṣẹ̀ǹbáyé, àwọn ọba wọn kì í ṣẹni àrífín, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé. Àṣà àti ẹ̀sìn Yorùbá ló tiẹ̀ pọ́n àwọn ọba lé púpọ̀ jù. Nígbà tí wọ́n bá kí ọba, wọ́n á ní ọba aláṣẹ èkejì òrìṣà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba pàápàá wọn ò wá ríra wọn bíi ẹni òrìṣà mọ́. Tẹ́ bá sọ pé kábíyèsí, tẹ́ bá kí ọba míì, á lọ́lọ́run ní kábíyèsí. Kì í ṣe pé Yorùbá ò mọ̀ pé Ọlọ́run ní kábíyèsí. Kì í ṣe pé Yorùbá ò mọ̀ pé Ọlọ́run ju ọba lọ. Ṣùgbọ́n àpọ́nlé tá à ń fún àwọn ọba wa, ibi ọ̀wọ̀, ibi àpọ́nlé tá a fi wọ́n sí ni. Nígbà tí ọ̀làjú ti dé, tí ẹ̀sìn ọ̀làjú ti dé, tí àṣà ọ̀làjú, ó ti ń gba iyì kúrò lára àwọn ọba díẹ̀ díẹ̀ díẹ̀. Ìgbà tí wọ́n bá fẹ́ fi ọba míì jẹ, ọba míì yóò ní òróró, òróró ni kí wọ́n ta lé òun lórí. Á lóun ò ṣe o, òun ò bá ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe. Ọba tí wọn ò kọ́ lẹ́kọ̀ọ́, ìdí tí wọ́n ṣe ń sọ pé kéèyàn wọlé rò tàbí kó lọ sí Ìlòfì àbí wọ́n máa ń pè ní ìpèbí ńbòmíì, torí kán lè dá wọn lẹ́kọ̀ọ́ ni, torí kán lè sọ wọ́n di alágbára, ìrónilágbára, ìdánilẹ́kọ̀ọ́, ìfinimọlé ìnìtumọ̀ pé èèyàn lọ sílé rò. Ó yàtọ̀ káàkiri. Bòmíì wọ́n ṣoṣù 3, bòmíì wọ́n ṣoṣù 6, àwọn míì ṣe ń jọ́ 7. Bí ó bá ṣe ń jọ́ 7 gan, ẹ̀kọ́ yẹn tún lọ síwájú. Bá a ṣe sọ̀rọ̀ láwùjọ, bí ọba ṣe múlẹ̀ ìrùkẹ̀ lọ́wọ́, tí ìlù ń wí, bí ọba ṣe gbọ́ ìlù, torí ìlù kò síbi tọ́ba máa lọ tí ìlù ò ní tẹ̀lé. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, àwọn onílù ni ó mọ̀. Bó bá yẹ kọ́ba ó dìde níbì kan, àwọn onílù ni ó ǹde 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 ọba ṣòkòtò. Ó gbọ́dọ̀ lè máa gbọ́. Tí àlejò kan bá ń wá ọba bọ̀, tó bá wà nínú yẹ̀wù, oní ìlù ni ó ti máa wí pé lágbájá ọmọ lágbájá ní ń bọ̀ yìí o, ọmọ kìíní, ọmọ kìíní ilé, ọba ó ti mọ̀. Tó bá ṣe ẹni tó fẹ́ rí ni, yóò ti sọ. Tó bá ṣe ẹni tí ò fẹ́ rí, yóò ti ọba tí ò wá mọ gbogbo èyún. Agbára ẹ̀rù tí ń bẹ lára ọba, orò tí wọ́n ń ṣe sí àwọn ọba lára, ìbánimúlẹ̀ pẹ̀lú àwọn alálẹ̀. Tọba ó yọ síbi kan ní dídìdì ní ó bo gbogbo èèyàn. Wọn ò ní lára mọ́. Gbọ́dọ̀ pé wọ́n lóròró Jésù nìkan ta lé àwọn lórí.
Wọ́n ti ní ọba àgbàlódé làwọn. Ọba ìtalẹ̀mú, èèyàn ò gbọ́dọ̀ kọ́ gìrì, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Adé pẹ̀ǹkẹ̀lẹ̀ lòmíì ń dé, adé gẹ̀rẹ́sì, adé kí ni wọ́n ti ń pè? Ṣàìṣàì, adé mọ̀láńgẹran. Ọba ò gbọ́dọ̀ dé adé ìmùlẹ̀ ní adé ìtalẹ̀mú. Gbogbo tó bá wí bí àṣẹ ni. Aláwa láyé ọ̀làjú, aláǹṣe ọ̀làjú yìí náà la wà. Ibẹ̀ láwọn Gẹ̀ẹ́sì, ibẹ̀ gan ti ń ṣọba wọn. Bọ́ba wọn bá kú, bí ẹ bá jẹ, wọn ò pátì o. Àwa wá ní àwa ò ṣe tiwa mọ́. Ìṣe ń ṣe, ìṣe oníṣe, ìwà oníwà, òun ló ń dà wá láàmú. Kò sí bí èèyàn ó ṣe máa ṣèṣe oníṣe tí ọmọ wùwà oníwà. Wọ́n ní àgbà wọ ṣòkòtò tí ò bá fún wọn lẹ́sẹ̀, yóò sọ wọ́n lórúnkún. Rẹ́gírẹ́gí ni tẹni bá ní lára mu. Kí ló dé tá a máa ṣe nǹkan tiwa? Àwa ní kínní là máa ṣe. Tí ń da tó fa gbogbo yíyẹpẹrẹ tó ta títàbùkù nu. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní ìlànà tí tọ́lọ́run ti fún wa. Olódùmarè dá wa pé a nílò ẹ̀sìn ẹlẹ́sìn, a nílò àṣà aláṣà, gbogbo ẹ̀ la ti ní. Kò sórílẹ̀-èdè kan, kò sẹ́sìn kan tí ó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ní ìran Yorùbá níran. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣe fún wa tó pé. Àwọn bàbá ti pọ̀ Ọlọ́run ṣe ẹnìkan ní ọ̀sẹ̀ wá sọ fún wa pé ní tí jọ́ lọ́run ni, a sì ń pè tí ń dáhùn. Tẹ́nìkan ṣẹ̀ wá mẹ́sìn kan dé tí wọ́n ní òní ká máa ṣe pé ká gbọ́dọ̀ ṣe yún mọ́. Ẹ̀sìn àṣà Yorùbá ló pọ́n àwọn ọba lé jù. Nígbà tí wọn ò tẹ́ ti yẹ kúrò ńbẹ̀ tí wàhálà dé sínú. Torí ọba ráwọn ní Muslim nísìn, wọ́n á ní ọba bí Ọlọ́run ò sí. Lóòótọ́ ni Yorùbá náà mọ̀ pé ọba bí Ọlọ́run ò sí. Bó ti wù kí á pọ́n ọba lé tó, bó ti wù ká fún ọba ní agbára tó, ó níbi tá àti tí wọ́n bá fẹ́ máa lò jù, ó ní bá a ti gún wọn kẹ́sẹ̀, tá a kó wọn láǹfààní. Ó ní nǹkan nígbà tá báláàfin ti tó, tó jẹ́ pé kò sí dọ̀bálẹ̀ tí àwọn ìyá kan ń bẹ nínú ààfin lọ́yọ̀ọ́ tó jẹ́ pé Aláàfin ó dọ̀bálẹ̀ fún wọn ni. Ilé tí a jọba sí, ilé pàtàkì ni. Ọba pàápàá ẹni pàtàkì ni. Gbogbo àwọn àkóró àkòdì tí ń bẹ láàfin ló ní ilé tìfá wà, ilé orí wà, ilé ọ̀ká ọ̀yá wà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ làwọn ọba mi wọ́n ti kó, wọ́n ti dànù. Bẹ́ẹ̀ bá dáàfin míì, kò sí nǹkan kan, kò sí ní tí jẹ́ bá mọ́. Báwo ni ò ṣe ní di yẹpẹrẹ? Nǹkan ìlú tí wàhálà bá dé bọ́ba, ẹ̀kọ́ wà tí wọ́n sọ pé adé òòṣà, òòṣà ọba ni. Àwọn tó kọ́ pè ní tí gbogbo ìlú bá dẹ̀yìn kọ̀yàn, tẹ́ pé wọ́n dìtẹ̀ mọ́ wọ́n ṣe ọmọ ibi tó gbọ́dọ̀ lọ, ọmọ àwọn tó gbọ́dọ̀ ké sí láàrin ààfin kó tó tẹ̀ di pé yóò wá pé ẹ lọ́ọ́ bá ń pèèyàn wá. Ọmọ gbogbo ẹ̀kọ́ yìí ṣe wọn kọ́ mọ́. Tọ́ba mi bá fẹ́ jáde báyìí, kó tó di pé yóò jáde gan-an, gbogbo àwọn nǹkan tí ó ti kọ́ ṣe nínú ààfin, bọ́nà ọ̀bá dáa gan yóò mọ̀ òun ò lọ bí báyìí. Kò sí gbogbo ẹ̀yìn mọ́. Àwa ni wọ́n di wọ́n, báwo ni mo ṣe nídìí yẹpẹrẹ? Ọba ba lérí gbogbo nǹkan ni. Bí wọ́n ti wá gàǹgà tẹ́ gòǹgò tí àṣẹ wà tí gbogbo ẹ̀ wà tó, wọ́n tún gbọ́dọ̀ ní àfàrò. Bá a ṣe kó wọn lá, tó bá di pé ọba ṣàṣejù, tó bá bá dójú ẹ̀, wọ́n á máa pàrokò ránṣẹ́ sọ́ba. Bí ẹ bá pàrokò sẹ́lòmíì ní ìsìnkú ọmọ túmọ̀ rẹ̀. Lọ́rọ̀ máa wò pé kí ni eléyìí. Gbogbo ẹ̀kọ́ yẹn ni wọ́n gbọ́dọ̀ kọ́ wọn. Àwọn ọba tí ẹ máa wo ifá tá à ń dá kí obì sísọ, ọba mọ̀. Ọba mi tẹ́nìkan, kò sẹ́ni tẹ́nìkan gbọ́dọ̀ fi lè rú lójú. Èmi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́yìn oníròyìn bá wá sọ́dọ̀ mi. Ọba Adéyẹmí Lámídì ńgbà tó gbéṣẹ̀, kó tó di pé ó gbéṣẹ̀. Kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta tá a bá jọ jókòó báyìí, yóò kí odù 16 lẹ́sẹ̀ méjì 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 tá a bá jókòó báyìí, tí ó kì fún mi láti sọ pé kí ni mọ̀ pé òun mọ̀. Ó kẹ́kọ̀ọ́ ẹ̀.
Ọba tí ò kọ oríkì kò mọ oríkì gbogbo àwọn tó ti jẹ débi tó dé. Ìtàn ìlú nígbà tí wọ́n wá láwọn ò ṣe gbogbo èyí mọ́, tí wọ́n ní ìgbàlódé làwọn mọ̀ ṣe, ẹ wá ní wọ́n di bóun ò ṣe ní máa fọwọ́ gbá wọn ní. Àwọn olóṣèlú wa gan wọn ò tún wá fọba sípò tó dáa. Wọn ò pọ́n àwọn ọba wa lé. Kí kánsílọ̀, chairman kọ́ mọ á mú lẹ́tà wá bọ́ba kan ní wọ́n bí. Àbí kí ọba fẹ́ jáde nílùú kó ṣẹ̀ṣẹ̀ wá kọ lẹ́tà sí chairman council pé òun fẹ́ lọ bí báyìí o. Sọ́dà. Wọn ò fi ọba sí ipò tó dáa. Nítorí ọ̀làjú yìí náà ní sì ń dà wọ́n láàmú. Ọ̀làjú, ẹ̀sẹ̀ ọ̀làjú yìí náà ní ìṣòro tá a ní náà ni. Tá a bá wà pẹ̀lú gbogbo bí Ọlọ́run ṣe dá wa ní nǹkan, a ní ìṣòro kankan rárá. Kò sí sọ̀rọ̀ torí Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ pé fún wa. Àtojúbọ̀ tá a lọ tojúbọ̀ pé ẹ̀sìn ìgbàlódé là á máa ṣe, àṣà ìgbàlódé là á máa ṣe, òní kó bá wa. Ayé ọ̀làjú yìí náà la wà o. Tẹ bá rí China, gbogbo nǹkan wọn, British tó colonize wa, àwọn náà ní wọ́n ṣe India. India ò gba ẹ̀sìn lọ́wọ́ Gẹ̀ẹ́sì, wọn ò gba èdè. Technology wọn ni ẹ gbà. Ẹ rí bí India ṣe ní lọ síwájú. Àwa ò gba technology, ẹ̀sìn Britain la gbà, èdè Britain la gbà. Béèyàn bá mọ Gẹ̀ẹ́sì sọ dáadáa nísìnyí, wọ́n ní kò gbé èbó, kò mọ̀wé. Kí ló kan èbó níbi ẹni tọ́lọ́run bá ti fún lọ́pọlọ? Tí tó sọ wá di ń tá a dànù. Ká wá padà sẹ́sẹ̀ àárọ̀ lọ́nà àbáyọ. Tá a bá fẹ́ kí gbogbo nǹkan padà sípò, á padà tún àṣà wa ṣe. Tíjọba bá fẹ́ máa yan àwọn èèyàn, kí àwọn olóṣèlú kán má bá wọn dá sí ọ̀rọ̀ àwọn. Bí gómìnà ti lágbára tó pé gómìnà ní lu òòlù tí wọ́n fi fọba jẹ, gómìnà ò lè mọ ẹni tó rí rẹ̀ dá tí wọ́n tásìkò rẹ̀ ọ̀rọ̀ mọ́ lù ú. Gómìnà ní fọba jẹ ọba. Nígbà tí gómìnà ò lè yọ kúrò, ṣé gómìnà ò lè fàbùkù kàn? Tó bá pẹ́ ẹni tí gómìnà bá ti fàṣẹ, gómìnà náà ni ó wọlé. Gómìnà tó fọ àṣẹ sí, gómìnà náà ni ó pè kí wọ́n yọ. Ifá ni wọ́n fi ṣe, Ifá là fi ṣe kí wọ́n dáfá. Torí béèyàn ti wù ọ́ gàǹgà kó lówó, kó nímọ̀, ó kàwé, ó lọ Cambridge, ó lọ kínní, ó lọ kínní. Orí rẹ̀ lè má rọ̀ mọ́ lù ú, àsìkò rẹ̀ lè má da. Ó lè jẹ́ pé púrúǹtù tí ò mọ nǹkan kan lọ àsìkò rẹ̀ ó dáa fún gbogbo. Ní ẹ fi sọ pé ìgbà ẹni agẹṣin là á kà. Láyé ọba kínní, ilé mẹ́ta mo kọ́. Nígbà Ládìgbòlù tó ṣe kínní, ìyàwó mẹ́fà mo ní. Tí ọ̀rọ̀ gbogbo tẹrú tọmọ lọ́rùn tí ẹ máa wí. Kì í ṣe pọ́ba ni ó máa lọ fún, yóò máa wọ ẹgbà owó tẹ́ ẹ̀ ná ní, kó máa tọ̀ àwọn arúgbó lọ, kó máa lọ yà ẹwó tẹ́. Rárá o. Orí rẹ̀ ni ó pèsè fún gbogbo àwọn tí wọ́n gbé, àsìkò lágbájá yìí mọ̀ dáa o. Àsìkò lágbájá yìí mọ̀ rọ̀ wá lọ́rùn o. Tí ò sí àjàkálẹ̀ àrùn, tí ò sí ìlàlúrí, tí gbogbo ká ṣe bí wọ́n ti ṣe é. A ní kí wọ́n má ṣe ìlànà tá a fi joyè. Lóòótọ́, nígbà tí ìpòró gan ká pe ni lẹ́jọ́, ká pe ní àwọn ọba ní kí wọ́n máa ṣe ruling house. Ìdílé mélòó ní jẹ́, èyí tó bá kàn kí wọ́n mú un. Torí gbódó fún mi ń sọ tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ oyè máa ń ṣe. Ẹ sì wá wò náà ní ìsìn. Gbódó fún mi ń sọ ẹjọ́ pípé nǹkan kan ní ń jẹ́ kí wọ́n tètè máa fi ọba míì jẹ tí ò ní dúró ṣe gbogbo súrésúré jẹ, súré jẹ, súré jẹ, bá ti jẹ́ gbogbo ibi tó yẹ kó wọ̀, gbogbo tó yẹ kí wọ́n ṣe, wọ́n bá ṣe gbogbo ẹ̀ wíríwírí. Àwọn ọmọ oyè náà ní àbáwí. Àwọn afinijoyè, àwọn afọbajẹ náà ní ìbáwí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afọbajẹ náà ni wọn ò sí níbi tá a fi wọ́n sí mọ́. Ìtọ́ ẹ wo gbogbo tí ó bá sí ọba níbòmíì, wọ́n á ní wọ́n jẹ regent. Níbòmíì obìnrin, níbòmíì àkọ́bí ọba tí tó bá sípò tó sílẹ̀ wọ̀, níbòmíì ẹni tó bá jó lórí Àgbà oyè nílùú oní òjò bíi regent. Ipò regent yẹn, wọ́n gbọ́dọ̀ lè máa tọ́jú gbogbo nǹkan tó wà nílẹ̀. Gbogbo àwọn obìnrin tó bá fi sílẹ̀, ìtọ́jú wọn. Tí àwọn council wa bá ti mọ gbogbo eléyìí, ó yẹ kí wọ́n fi wọ́n sí ìtọ́jú. Títí tí ọba mi ò fi jẹ, ó yẹ káwọn council kán máa tọ́jú gbogbo àwọn olórí tó bá wà láàfin títí tọ́ba mi ò fi dé, torí òun ni ó tún máa ṣe ọkọ fún wọn. Àfi tó bá sọ pé òun ò ṣe mọ́, èyí tó bá wù ú lọ́kàn rẹ̀ láti lọ, ó lè lọ. Torí títí tí ẹ kú, ṣùgbọ́n tó bá ti lè yẹsẹ̀ kúrò ńbẹ̀ hun, ó ti kúrò ní olórí nù. Ó lè fẹ́, tó bá ti mọ́wọ́ ọba kúrò lára, ó lè fẹ́ lòmíì. Ṣùgbọ́n tó bá sì wà ńbẹ̀ yẹn tí ẹ kú, irú àwọn ní máa wúlò fún àwọn míì tó bá dé. Torí yàrá bí, ibi tó wà ńbẹ̀ ni. Yàrá bí, bẹ́ẹ̀ ti di kíní tó wà níbí. A ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn nínú ẹsẹ̀ Ifá tó jẹ́ pé àwọn tí wọn ò tẹ́ ń fojú tí àwọn tó wà nílé mọ́lẹ̀ tójú wọn rí kì í dáa. Àwọn tó bá sì ń tọ́jú wọn, èyí tó bá jẹ́ bí ìyá, ó mú bí ìyá ni, ó ti di ìyá rẹ̀ nù. Tó bá jẹ́ bí ọmọge òpékè ńbẹ̀, ó ti di ìyàwó nù. Ìyàwó mi ni, ó sì máa tọ́jú rẹ̀. Àwọn ni wọ́n máa ṣàdúrà, wọ́n sì máa sọ àìdé bí yìí o, ibi ọ̀wọ̀ níbí yìí o, tá a bá jí láàárọ̀, bá a ti kansẹ̀ ní o, bá a ti ṣe ń nígbà tá ò bá sí gbogbo ẹ̀yin ò mọ́. Bọ́ọ̀ ni ò ṣe ní máa dàrú. Bọ́lá àṣà tọ́lọ́run fún wa nù, ká ṣe lọ́jọ̀, ká tọ́, ká má máa wo ìṣe oníṣe, ká má máa garùn wọlá ọlọ́lá. A máa fẹ́ di Britain. Britain ò sì ṣe bí àwọn wọ́n mú nǹkan tiẹ̀, wọ́n ṣe dáadáa.
Ẹ ṣé.
India ṣe nǹkan tiẹ̀, Chinese ṣe tiẹ̀. Yorùbá yìí náà ni, àwa yìí náà ni, ọmọ tí a nìkan náà ní wá bàbá. Torí náà tá a bá padà sí ẹsẹ̀ àárọ̀, gbogbo àwọn nǹkan tá a láti mójútó nù, èdè wa, àṣà wa, ọdún ìbílẹ̀ wa, ká mọ ìyẹn ni ó fún wa ní ìdánimọ̀, cultural identity. Tá a bá ti ṣe mọ́, tá a wá pé àṣà aláṣà kan là ń pọ́nlé, nǹkan ní nǹkan kan là ń ṣe torí Jésù kò wí bẹ́ẹ̀, torí Muhammadu kò wí bẹ́ẹ̀. Muhammadu Arabia ni, Jerusalem ní ti Jésù. Bí wọ́n rán kálukú sí orílẹ̀-èdè kọ̀ọ̀kan lọ́lọ́run rán àwọn òjíṣẹ́ sí. Ọ̀rúnmìlà ní ẹ rán sí alẹ́ Yorùbá. Ọ̀rúnmìlà ní òjíṣẹ́ tí ẹ rán sí ilẹ̀ tí àwa aláwọ̀ dúdú ń lò. Tá a bá ti ṣe gbogbo ìrìn, kò sí ìyọlẹ́nu, nǹkan wa ó máa lọ déédéé.